Ẹ má gbàgbé, ẹ má gbàgbé, ẹ má gbàgbé, ẹ má gbàgbé, ẹ má gbàgbé Sheikh Adam, bàbá onímọ̀ lágége. Mọ̀ríkàzí, ẹ má gbàgbé, ẹ má gbàgbé o, ẹ má gbàgbé, ẹ má gbàgbé o, ẹ má gbàgbé Sheikh Adam, bàbá onímọ̀ kárí ayé. Ẹ má gbàgbé, ẹ má gbàgbé ilẹ̀ Yorùbá lápapọ̀, ẹ má gbàgbé, ẹ má gbàgbé Rabitatul Aimma wal Ulama, ẹ má gbàgbé, ẹ má gbàgbé o, ẹ má gbàgbé Sheikh Adam, bàbá onímọ̀ lágége. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Àbòsí ò dáa, kò sì lérè. Nígbà tí Mudir tí wọ́n tún láìpẹ́ yìí nípa wípé ọjọ́ orí ànábì wa Nuh alayhi salam tí Kùránì gbé wá tó sì clear dáadáa, tí wọ́n ní kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ táwọn, wọ́n takò àyà Kùránì tó lẹ́sẹ̀ lẹ̀. Ẹ̀yin kí wọ́n ṣe Allahu Akbar. Ara àwọn míì tó bẹ̀rẹ̀ sí post ẹ lọ sí research kíníkan kíníkan, ẹ̀yin bàbá kíníkan ti dà yín sí wàhálà, tàtà ní sí wàhálà. Àwọn sọ fún yín pé dọ́là ní Sheikh Adamu ọmọ jáfa dọ́là. Ya Rabbana ya Ilahi igifiri li Sheikh li Alori alhiqihu bis salihina fi zumuratil mursalina. Ọlọ́run bá kí àfọwọ́ Sheikh Adam. Adama Adama Ali Alori, Adama Adama Ali Alori. Tá a bá bi ẹ̀yin náà léèrè, ẹ̀yin tẹ̀ ń ṣara àjàlẹ̀ wa, ẹ̀yin tẹ̀ ń defend pẹ̀lú gbogbo ìbàjẹ́ yìí àti gbogbo ìjáṣà yìí àti gbogbo mọ́ fanu wájú pọ̀ mọ́ ti pàkọ́. Àwọn tó bá ti wá takò yín, tó bá ti gbódodo dání, ẹ mọ̀ wá fà wọ́n láṣọ yà. Ẹlẹ́ń defend the legacy Sheikh Adam, ẹ̀ ń defend Sheikh Adam, àbí? Ẹ wo àwọn fídíò tá a fẹ́ play yìí. Ẹ kọ́kọ́ já gbọ́ ti Mudir, ẹ já gbọ́ ó ní.
Kò sẹ́ni tó lo 1,000.
Allah.
Allahu Akbar.
Allahu Akbar.
Kò sẹ́ni tó lo 300.
Allahu Akbar.
Láyé tá a wà yìí.
Allah.
Tọ́lọ́ ti dáyé. Ó ti fa àwọn èèyàn síbẹ̀. Àmọ́ bí wọ́n ṣe lò ó, tí wọ́n ṣe kà á nígbà náà làlùkùránì lò yẹn.
Allahu Akbar. Agége.
Gbogbo 950 yẹn kò ju 95 years.
Allahu Akbar.
A ti gbọ́, ẹ wá já gbọ́ tà àfa àgbà, àfa àbá àbárímọ́kọ́ o, àfa àládámọ̀, ọ̀tá rẹ̀ mọ̀ pa àfa ni. Ẹ já gbọ́ ti bàbá.
Kótó wá di pé ń sọ̀rọ̀ báyìí, èyí tèmi náà wí tó wá di pé wá ń wí bí ti wí, níṣẹ́ mo ti wí jẹ́jẹ́ fún jàmáà mi wọn gbọ́ ni.
Wọ́n lè lọ àwọn wí ní àwọn wí síta yìí, àwọn ti wí jẹ́jẹ́ kúrò fún jàmá.
Gbogbo
Ẹ̀kọ́ ikú bàtà ti wí síta.
Gbogbo ìgbà tí wọ́n ju inú lókè, tí wọ́n jù lóko, tó fi jẹ́ pé 1,000 ọdún ó bí 50 tó fi ṣe wáyé.
Wọ́n ní 1,000 ọdún bí 50 àti tó wà sí náwà sí.
Alifasana tí ilá àti nàámà 1,000 ní 50 péré ló kù tó fi pé 1,000 péré níwájú inú à.
Wọ́n ní 1,000 ọdún bí 50 ni wọ́n àti ẹ̀sẹ̀ ìlú wà.
Àlámàdì kò mí lórí fún wọn títí Ọlọ́run fọ̀nà mọ̀ wọ́n àbáyé náà ńlá lámúnà. Ìgbà tó lọ́wọ́ wá ní pé wọn ò ní gbà, wọn ò ní gbà, wọn ò ní gbà mọ́ ti tó. Wọn náà dá dúró bẹ̀ wọn náà dá wà sí tó. Lọ́wọ́ di wípé rábì.
إنهم عصوني.
Wọn àgbà tèmi náà.
واتبعوا من لم يزده ماله وولده إلا خسارا.
Ẹni tí kò ní ṣàlékún kankan fún wọn nínú owó àtọ́lá àpá àpòpò ni wọ́n tẹ̀.
Sẹ́yìn náà ti gbọ́. Ǹjẹ́ kọ́kọ́ notice ń bẹ̀ ni bàbá múwèé dání, àáfàá nìyẹn. In tó fẹ́ sọ, ó fi point yẹn lẹ̀, kò sọ̀rọ̀ pẹ̀lú ọgbọ́n orí, sọ̀rọ̀ pẹ̀lú mọ̀.
Tóun ti bó ṣe jẹ́ olókè mímọ̀ tó, ó tún wáá fi àti pé ká múwèé dání sọ̀rọ̀, ká gbé tírà síwájú, kó bú àbùkù bá ní ẹ kó bó ṣe ń ṣe yín kó ń bẹ́ẹ̀. Ẹ wà lẹ́nìkan ṣe rìsẹ́ẹ̀tì, ó wá ń sọ jákujàku lẹ́nu, ẹ̀ẹ́dẹ̀ tó wá ní tìjú. Ẹni yìí àti Sheikh Adam, ta ló nímọ̀ jù? Mo tì í sí ẹ, gbogbo ọmọ ìkàsí tó o bá lè dáhùn ẹ, ẹni yìí àti Sheikh Adam Al-Allamatul Ilori Al-Alimul Alami, bàbá àgbàlagbà, ẹni yìí àti bàbá wa àgbà olókè mímọ̀ Sheikh Adam, ta ló nímọ̀ jù tí Sheikh Adam fi sọ in the same thing táwọn Nábì sọ, the same thing táwọn sàábé sọ, the same thing táwọn imam mẹ́rẹ̀ẹ́ni sọ, the same thing táwọn àfọ olóríire tàná tí Sheikh Adam tún mú nú mọ́ tiwọn náà, the same thing tó sọ làwọn náà sọ yìí? Níbo làfọ àtọ̀hún ti rí tiẹ̀? Ìbéèrè tá à ń bí nìyẹn, kò dàrú. Àfi tẹ́ ẹ bá ṣàfáhà àbí tẹ́ ẹ kọ̀ tọ́ Sheikh Adam lókù, torí gbogbo ẹni tó bá ti jáde sí yín sẹ́yìn báyìí sí mọ́ sọ wọn lórúkọ, ẹ sọ pé Sheikh Adam ò mọ tí wọ́n sọ mẹ́ẹ̀, àbí kẹ́ sọ pé nìyí mọ kí ó jù wọn lọ. Wọ́n sọ̀rọ̀ mú rí afá nìyẹn bí ma'na al-kalima. Ẹgbọ́n tó ṣẹlẹ̀ yìí, ẹgbọ́n Jackman, ẹgbọ́n tó sọ ń bí.
Gbogbo ẹni bá ní Abubakar àtànábì ní bẹ́ẹ̀ nù kòtò, làákàyè ń tọ̀ ń ní ọ̀ lálàáfíà, torí pé làákàyè rẹ̀ etí ilé náà ní ti ń jẹ ọ̀wọ́nú bí àlàáfíà mímọ́ wà. Èyí tí káàbù làbárì gbé wá ní bẹ lọ́wọ́ rẹ̀.
Lọ́lọ́run wá ní sọ fún Abubakar, ránṣẹ́ sí Abubakar wípé tó bá di àsìkò báyìí, ẹ jáde. Ní wọ́n bá fi wá jáde. Wọ́n wá jáde nu, ànábì jáde. Ànábì ó jáde, ọkàn wọn lẹ́nu ọ̀nà.
Ó jẹ́ orí bẹ̀ kọjá wípé aláìmọ̀kan là àwọn aláìmọ̀kan là ń pè láwọn àfa. Àwọn aláìmọ̀kan.
Lànàbì bá lọ, Abubakar ló ní jáde. Ẹ̀yà máa bí wọ́n ṣe wá kú lé nìyẹn, ó tó wá di wípé ànábì wá ní wọ́n tẹ̀lé wa o, wọ́n lè pa wa o. Èyí tó kù ní wípé wọ́n Abubakar ló ní báwo ni Abubakar ló ti ṣètò ẹni tó mọ̀nà ọ̀rọ̀ tí kì í sọ̀nà tí gbogbo yẹn fẹ́ gbà òun. Lẹ́yìn náà ibi tá a dùn sí tí wọ́n yé tí gbogbo tí wèrè wọn tí wọ́n yé sí tí ìrọ̀ lójú wọn, mo ti ṣètò bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ pa Abubakar àtànábì ní bẹ́ẹ̀ nù kòtò, ọ̀rọ̀ yẹn ò nílò, ọ̀rọ̀ wọn ò lálàáfíà. Ẹni ọ̀sọ̀rọ̀ ọ̀rọ̀ nìgan tóun náà gbà wọlé bẹ́ẹ̀, ìmọ̀ rẹ̀ ò lálàáfíà ni.
Làwọn ará Mákà bá wá wá kìí afátúlà sáré. Àwọn tí ọmọ tán pé Sẹ̀tíù ni wọ́n gbé wá rárá. Sẹ̀tíù ti kú ńjọ́ wọ́n bí ànábì.
Gbogbo ẹni bá ní Abubakar àtànábì ní bẹ́ẹ̀ nù kòtò, làákàyè ń tọ̀ ń ní ọ̀ lálàáfíà, torí pé làákàyè rẹ̀.
Ìní búrúdà ń pé àsìdìkú fílígàrí wọ́n sì dìkú lámúyẹ̀rì mọ́ wọ́n yẹ kúrò náà má bẹ̀rẹ̀ gárí mi ní àrí mi.
Ó jẹ́ orí bẹ̀ kọjá wípé aláìmọ̀kan là àwọn aláìmọ̀kan là ń pè láwọn àfa. Àwọn aláìmọ̀kan òun làwọn.
Can you see? Ló jẹ́ pé àwa onísọ́nà là ń preserve image heritage yẹn. Àwọn onísọ́nà là ń preserve heritage Sheikh Adam. Àwa la nífẹ̀ẹ́ wọn, afá wa ni wọ́n, wọ́n ṣe màláìka o. A lè mọ́ bá wọn lọ́nbò míì, àmọ́ ṣé orí nínú àwọn ọ̀rọ̀ eléyìí tó ń gbọ́ yìí, a bá wọn lọ́nbẹ̀ dáadáa, àti ẹ̀ bá wọn lọ lọ́pọ̀lọpọ̀ àyè ni. Ṣé Jackman ló lóun ò mọ̀ yìí pé Sheikh Adam wọ́n gbà yí pa Abubakar ló wà nù kòtò wọn dẹ dásọ ní tí gbogbo àwọn àfọ olóríire tàná gbọ́yé nìyẹn àtàwọn sàábé. Níbo la àfọ yín ti rí Felix Nola? Torí pé ẹ fẹ́ defend àfọ yín yìí, ẹ̀dẹ̀ gbá Sheikh Adam sẹ́gbẹ̀ẹ́. Kájọ Sheikh Adam kò lára gbogbo yín, kí lẹ fẹ́ kù ní aláìní ìtìjú ẹ̀dá yìí. Níta dọ̀tá yín sí mọ̀ nìyẹn. A ní nǹkan kan pẹ̀lú yín, kò sí ní tá a fẹ́ gbà lọ́wọ́ yín. Ẹ mọ́ bẹ́ẹ̀ sì jẹ́ mọ́ ni ẹ̀yin ẹ tiẹ̀ kọ́kọ́ fi ilẹ̀ kẹ́wọn tí ó ṣẹlẹ̀. Ẹ wàá mọ nǹkan kan míì tẹ́ lè ṣe ju defamation lọ. We shall see. So ẹ worun tí Jackman tó lọ bá máàjì papọ̀ yìí, àti pé Sheikh Adam bàbá yẹn ti mọ̀ wọ́n ti yẹn kankan yìí. Bani duniya idha malimari wala wa ghaba an-nasu wa futarasha turaba tasala an fadailihi unasun adamali alori wa khairu nnasi man taraka al-jawaba Allah wa khairu nnasi man taraka al-jawaba. Ṣé ibi tá à ń bá lọ yìí? Àwọn akọ́lá àmọ́ ṣe rọ́ọ̀dù fún yín mọ́. Sheikh Adamu ni ó mọ fèsì fún rẹ̀ torí pé ọ̀pá yìí ti fèsì kalẹ̀. Ẹ mọ́ wulẹ̀ béèrè, èsì ti wà ńlẹ̀. Sheikh Adamu ti járọ ọkùnrin yìí sìn.
Wọ́n ní kò sí ti ń jẹ́ 95 years, 950 years tí Kùránì sọ̀rọ̀ náà ni. Mi ìfẹ́ mọ́ tó ti ka. Ó mọ̀ wá gbé òdo fáwọn, yóò máa wá pákéjì àdánwò irọ́ àìmọ̀kan, ó máa wá kún lọ́dà mímọ̀ níbo. Ẹ ó ní tán fi ń kà ń gbà yẹn, kí náà fi ń kà á? Àbó ní kàlẹ́ndà. Ẹ mọ̀ wọn ara yín àfa yìí. Ẹ gbọ́, Sheikh Adamu ti fèsì kalẹ̀. Ọlọ́run ti jẹ́ kí wọ́n nà wá lọ́rùn. Táwa bá ń bá yín sọ, tẹ bá ń ṣépè fún wa, tẹ́ ń bá wa lórúkọ jẹ́, tí Sheikh Adam bá sọ, ẹ mọ̀ jápá mọ́nú gbà yẹn. Ó lè yọrọ ẹ kó lọ́mọ kí o Sheikh Adam. Salamu alaykum.